Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Orin Dáfídì orí 37 ẹsẹ̀ 1, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní ayé lónìí, nǹkan tí Bíbélì sì sọ rèé: má gbé ara rẹ lọ́kàn gbóná nítorí àwọn ènìyàn bí. Mo nífẹ̀ẹ́ ìyẹn, ó rán mi létí wípé kódà láàrin irú àwọn àkókò tí à ń gbé inú rẹ̀ yá ò nílò láti máa lọ káàkiri pẹ̀lú ìbínú ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí ẹnìkan sọ àmín. Má sì ṣe jowú àwọn aṣebi tí wọ́n ń ṣe nǹkan tí àìṣòdodo, nǹkan tí kò tọ̀nà tàbí bá ìlànà Ọlọ́run mu. Nítorí pé kíákíá ni wọn yóò gbẹ bí koríko, wọn yóò sì rọ bí ewé. Báyìí mo máa sọ nǹkan kékeré tó bá ṣe díẹ̀ sí ìsinyìí nípa ẹsẹ̀ kejì, ṣùgbọ́n ṣá. Ìyẹn jẹ́ àṣẹ àtòkèwá láti ọ̀dọ̀ Ọlọ́run wípé àwọn ẹni ibi tí wọn kò bá yí padà, ayé ò gé wọn mọ́lẹ̀ bí koríko ni. Mi ò mọ nǹkan tó jẹ́ àkókò Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run máa wọlé wá, ó sì máa bá ìwà ìkà àti ìwà ibi jìjàkadì. Gbẹ́kẹ̀lé, gbé ara lé, fọkàn tán tàbí ní ìgboyà nínú Olúwa kí o sì máa ṣe rere. Gbẹ́kẹ̀lé Ọlọ́run kí o sì máa ṣe rere. Kí ni ó yẹ kí a ṣe ní irú àkókò tí à ń gbé inú rẹ̀ yìí? Gbẹ́kẹ̀lé Ọlọ́run kí o sì máa ṣe rere. Ìlànà kékeré tó rọrùn jùlọ nìyí. Kì í kàn ṣe gbígbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan, ṣùgbọ́n ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run lẹ́yìn náà kí ẹ gbé ìgbésẹ̀ díẹ̀. Lálẹ́ yìí mo máa sọ̀rọ̀ nípa títóbi Ọlọ́run àti ojúṣe ọmọ ènìyàn. Ṣé ẹ rí, Ọlọ́run tóbi, ó lè ṣe ohunkóhun tó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n nǹkan tó yani lẹ́nu jùlọ ni wípé ó ti ṣe ìpinnu nínú títóbi rẹ̀ wípé òun fẹ́ bá wa dòwò papọ̀. Wípé òun ò kàn fẹ́ máa ṣe gbogbo nǹkan fúnra òun, ṣùgbọ́n òun fẹ́ ṣe àwọn nǹkan nípasẹ̀ wa. Kì í sì ṣe ìyẹn nìkan, ó ti gbé ìgbésẹ̀ tó ní ìgboyà gidi, ó sì ti fún ọmọ ènìyàn ní ìfẹ́ inú. Ọlọ́run fẹ́ ká lo ìfẹ́ inú wa láti yan ìfẹ́ ọkàn tirẹ̀. Ìyẹn ni ìpè tó tóbi jùlọ lórí ayé wa. Kò fẹ́ ṣìgìdì òyìnbó, kò fẹ́ bèbí ère. Torí náà ó fún wa ní ìfẹ́ inú. Tí ẹnìkan bá sì fẹ́ lọ sọ́run àpáàdì, Ọlọ́run máa dáàbò bo ẹ̀tọ́ wọn láti ṣe ìyẹn. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ó sì dá mi lójú wípé díẹ̀ nínú yín ti ń ṣe ìwádìí bóyá ẹnìkan ò kàn wulẹ̀ fẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run ni. Ẹ ò lè fipá mú wọn láti nífẹ̀ẹ́ Ọlọ́run o. Ìpinnu tí wọ́n ní láti ṣe ni. Ṣùgbọ́n wọ́n tún máa ní láti ṣe ìdúró fún àwọn ìpinnu tí wọ́n bá ṣe. Torí náà, kí ni ìfẹ́ inú ẹni yìí? Ó dùn gan-an lóòótọ́ ní apá kan. Ṣùgbọ́n orí mi ò, ojúṣe ńlá kan wà nípa rẹ̀. Nítorí pé tí mo bá ní ìfẹ́ inú tí mo sì lè dá ṣe àwọn àṣàyàn mi, lẹ́yìn náà mi ò lè dá Ọlọ́run tàbí ẹlòmíràn lẹ́bi lóòótọ́ fún wàhálà tó bá gbẹ̀yìn rẹ̀. Orí mi ò wá sì ní ìṣòro ńlá pẹ̀lú ìyẹn, dídá ẹ̀bi lé orí ẹlòmíràn ṣáṣáṣá. Àti pé báyìí, ibì kan báyìí wà tó jẹ́ wípé tí àwọn èèyàn burúkú bá ń ṣe àwọn àṣàyàn tí kò tọ̀nà, tó bá ṣẹlẹ̀ wípé wọ́n wà nínú ipò aláṣẹ díẹ̀ kan lórí yín, lẹ́yìn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa wọnú àtúbọ̀tán àwọn ìpinnu burúkú wọn lọ, ẹ sì máa ní ìpalára. Kò sì kì í sábà yé wa ìdí tí Ọlọ́run ò fi kí ń ṣe nǹkan kan nípa ìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe lóòótọ́ ni ká gbẹ́kẹ̀lé. Lẹ́yìn náà ní kété tí a bá ti ń ṣe àwọn àṣàyàn tiwa, ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àṣàyàn tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Lẹ́yìn náà kò ní pẹ́ rárá àti rárá, ẹ sì máa bẹ̀rẹ̀ sí ní yí gbogbo àtúbọ̀tán kátúbọ̀tán gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ padà. Ṣùgbọ́n nǹkan tí Sátánì fẹ́ ni kí àwọn ẹni burúkú máa ṣe àwọn nǹkan burúkú. Lẹ́yìn náà kí àwọn ènìyàn gidi náà tàbí àwọn tó ní èrò rere ní ìpalára nípasẹ̀ ìyẹn. Ó wá fẹ́ kí wọ́n ní ìkorò, kí wọ́n sì fi gbogbo ayé wọn kún fún ìkórìíra, kí wọ́n sì fẹ́ gba ẹ̀san. Ṣùgbọ́n àwa gbọ́n ju ìyẹn lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní àwa gbọ́n ju ìyẹn lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan òmùgọ̀ gidi tí a lè ṣe ni ká gbìyànjú láti dá sẹ̀ríà fún àwọn ọ̀tá wa. Mo sì lè sọ ìyẹn ní ìsìn lẹ́yìn 40 ọdún tí mo ti ń kọ́ ẹ̀kọ́ Bíbélì, ṣùgbọ́n mo fi ọ̀pọ̀lọpọ̀ àkókò mi ṣòfò nípa bíbínú sí àwọn ènìyàn tí wọ́n pa mí lára. Ó kàn sí wulẹ̀ jẹ́ ìfi àkókò ṣòfò gbáà ni. Níwọ̀n ìgbà tí a bá sì ń gbìyànjú Láti gbèjà ara wa tàbí gba ẹ̀san fún ara wa tàbí jà fún ara wa. Báyìí ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo máa sọ. Ọlọ́run ò lè ràn wá lọ́wọ́ o. Ṣé kí n tún sọ? Níwọ̀n ìgbà tí a bá ń kórìíra àwọn ènìyàn, tí à ń lòdì sí àwọn ènìyàn, tí à ń bínú sí gbogbo ènìyàn, tí a ní ìkorò nítorí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa, tí à ń dá ilé ayé lẹ́bi, tí à ń dá Ọlọ́run lẹ́bi, kódà dídá èṣù gan lẹ́bi kì í ṣiṣẹ́ lóòótọ́, torí pé tí a bá kàn jókòó kalẹ̀ ká máa ṣe ìdánilẹ́bi ká sì má gba ẹ̀bi wa fún nǹkan tó ṣẹlẹ̀, nígbà náà ìṣòro náà ò ní níyànjú láéláé. Nítorí náà, ẹ lè lo gbogbo ayé yín kẹ́ máa kórìíra, kẹ́ máa ní ìkorò, kẹ́ máa gbìyànjú láti gbẹ̀san. Ṣùgbọ́n nígbà tẹ́ bá ń ṣe ìyẹn lọ́wọ́, Ọlọ́run ò lè ràn yín lọ́wọ́ o. Ẹni ẹ, mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n ṣé ẹ̀ ń ṣe rere? Ṣé ẹ̀ ń dáríjì ni? Ṣé ẹ̀ ń gbàdúrà fún àwọn ọ̀tá yín? Ṣé ẹ̀ ń jẹ́ ìbùkún fún ẹlòmíràn ní àárín gbùngbùn ẹ̀dùn ọkàn yín gangan? Àbà, ẹ mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n ṣé ẹ rí, ìyẹn ò tó o. Mi ò bá ti rìn jáde níbí lálẹ́ yìí kí n sì sọ wípé mélòó nínú yín ló ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò bá má sí ọwọ́ ẹyọ kan ṣoṣo tó máa lọ sókè rárá. Nígbà náà ká ní mo sọ wípé mélòó nínú yín ló ń ṣe nǹkan tí Ọlọ́run sọ fún yín láti ṣe. Ẹ ó dáa, màá kàn sọ eléyìí kí n sì gbé sí ẹ̀gbẹ́ kan. Ẹ ṣáà jẹ́ kí n sọ eléyìí kí n sì gbé sẹ́gbẹ́ kan. Lílọ sí ilé ìjọsìn dára jọjọ. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìpìlẹ̀ ìpele àwọn ọmọ ọwọ́ jòjòló Kìrìsìtẹ́nì. Tó bá jẹ́ wípé nǹkan ẹyọ kan tí ẹ ní láti sọ fúnra yín nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a jẹ́ pé ó ṣe ní láàánú jọjọ. Bẹ́ẹ̀ ni ẹ ní láti lọ sílé ìjọsìn, ṣùgbọ́n a ní láti jáde kúrò nílé ìjọsìn náà pẹ̀lú iná àti epo kíkún, kí a sì ṣetán láti jáde sínú àwùjọ, kí a sì jẹ́ aṣojú Jésù ní ọ̀nà tó sọ fún wa wípé ká jẹ́ aṣojú òun. Ó ti sú mi láti máa gbọ́ ìyẹn. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ́ mo lọ sílé ìjọsìn o? Torí náà ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ oògùn lóòótọ́. Ìtumọ̀ Bíbélì kan wà, mo rò pé ti Isaac Lisa ni, tó sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ oògùn. Ẹ máa lò ó bí oògùn. Àti pé torí náà ohunkóhun tó bá mú yín ṣàìsàn, tí ẹ bá ní díẹ̀ nínú kinní yìí, ìgbẹ́kẹ̀lé, gbogbo nǹkan ló máa ń yanjú. Mi ò rò wípé ẹ lè ní ìṣòro kankan tí ìgbẹ́kẹ̀lé ò ní lè yanjú. Àti pé torí náà eléyìí ni ìwé ìlànà oògùn wa, ó jẹ́ ìlànà oògùn fún ìgbẹ́kẹ̀lé látọ̀dọ̀ dókítà Jésù. Aláìsàn náà sì ni ẹnikẹ́ni. Ó ń ṣiṣẹ́ fún ẹnikẹ́ni. Ẹ sì lè lo iyekíye tí ẹ bá nílò fún iye ọjọ́ tí ẹ bá nílò rẹ̀. Ẹ sì wo ìyẹn àtúnrọ, ẹ ò tiẹ̀ nílò láti pe dókítà náà, àìlópin ni o. Ṣùgbọ́n mo fẹ́ kìlọ̀ fún yín, mo ní láti kìlọ̀ fún yín, ó ní àwọn àtúbọ̀tán díẹ̀ tó le gidi o. Oògùn yìí ní àwọn àtúbọ̀tán díẹ̀. Àlàáfíà, ayọ̀, ìdúróṣinṣin, ìgboyà àti orí mi ò lákòótán ìgbésí ayé gidi. Torí náà nígbàkigbà tí inú bá bí yín díẹ̀, ẹ lo ìgbẹ́kẹ̀lé díẹ̀. Nígbàkigbà tí ẹ bá bínú sí ẹnìkan, ẹ lo ìgbẹ́kẹ̀lé díẹ̀. Tí ẹ bá pàdánù iṣẹ́ yín, ẹ lo ìgbẹ́kẹ̀lé díẹ̀. Tí ẹ kò bá rí ìgbéga tí ẹ fẹ́ yẹn gbà níbi iṣẹ́ yín, ẹ lo ìgbẹ́kẹ̀lé lẹ́ẹ̀mejì. Àmín. Ṣùgbọ́n láti lè yanjú kinní yìí pátápátá, ẹ ní láti jẹ́ kí oògùn ìgbẹ́kẹ̀lé tẹ́ ẹ ti mú yẹn kó tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kún síbi iṣẹ́ rere tó dára. Ṣé ẹ rí ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run àti ṣíṣe rere, mo ti ẹ̀rọ wípé a ti tàsé ìyẹn o. Kíní tó dára nínú orin Dáfídì orí 37 ẹsẹ̀ 3 yẹn lè yí ayé ẹni padà.
Ẹ má gbé ara yín lọ́kàn gbóná nítorí gbogbo àwọn ìwà ìkà àti ìwà ibi tó wà nínú ayé lónìí. Tàbí kí ẹ dààmú nípa kí ni mo máa ṣe àti kí ló ń ṣẹlẹ̀ àti kí ló máa ṣẹlẹ̀ àti báwo ni ọjọ́ ọ̀la mi ṣe máa rí. Tàbí kí ẹ tiẹ̀ máa dààmú nípa ìgbà wo ni Jésù ń padà bọ̀ gan-an. Ó máa padà wá ní àkókò tó tọ́. Ìgbàkigbà tí àkókò náà bá sì jẹ́, a kàn nílò láti gbáradì ní bóyá ìyẹn jẹ́ alẹ́ yìí tàbí ọdún 10 sí ìsinyìí. Mo máa ń wòye lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá díẹ̀ nínú ìlàkàkà wa nípa fífẹ́ mọ ìgbà tí Jésù máa padà wá jẹ́ nítorí pé a fẹ́ dúró de ọ̀sẹ̀ kan tàbí méjì kí a tó gbáradì ní iṣẹ́ mọ̀. Ẹ kàn gbé ayé ìgbáradì. Mo ti ṣetán, Olúwa. Wá mú mi o, àmín. Nítorí náà, a fẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, a sì fẹ́ ṣe rere. Ìkan náà ni dókítà Jésù aláìsàn ẹnikẹ́ni, ẹ lo iyekíye fún iye ìgbà tí ẹ bá nílò rẹ̀, àìlópin ni. Àwọn àtúbọ̀tán rẹ̀, ìdùnnú tó rinlẹ̀ àti àwọn èrè ní ọ̀run. Òótọ́ gidi sì ni ó jẹ́. Orin Dáfídì orí 43 sọ fún wa pé nígbà tí Ọlọ́run bá ti ṣetán, ó máa dá sẹ̀ríà fáwọn ìkà. Iṣẹ́ tiwa lọ́wọ́lọ́wọ́ sì ni láti má sọ wípé ó dára, Ọlọ́run ẹ mú un. Iṣẹ́ tiwa ni láti gbàdúrà fún wọn. A sì ní láti ní ojú àánú àti ìkáàánú tòótọ́ fún àwọn èèyàn tí wọ́n ń gbé inú òkùnkùn, tí wọ́n sì jẹ́ ẹlẹ́tàn gidi, tí wọ́n sì ti sọnù. Ẹsẹ̀ kẹrin sọ wípé jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ ń fẹ́, ó sì lọ bẹ́yẹn bẹ́yẹn. Kárìsì sálẹ̀ ó sọ wípé ẹsẹ̀ kẹjọ, yẹra fún ìbínú, sì yàgò fún ìrunú, má gbé ara ẹ lọ́kàn gbóná. Ibi nìkan ni àyọrísí rẹ̀. Ó sì tún tẹ̀síwájú bẹ́yẹn. Ẹsẹ̀ 11 sì sọ wípé ṣùgbọ́n àwọn oníwà pẹ̀lẹ́ ni yóò jogún ilẹ̀ náà. Torí náà, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan níbẹ̀ yẹn tí a kàn fẹ́ fi ọkàn sí tí màá sọ wípé wọ́n ṣe rẹ́gí pẹ̀lú títóbi Ọlọ́run. Ní àkókò a rí wípé àwọn ẹni ibi wà tí wọ́n ń ṣe àwọn nǹkan ibi. Kí ló tí Ọlọ́run ò kì í mú wọn dẹ́kun ẹ̀? Ṣé ẹ ti ní ẹnikẹ́ni tó hùwà burúkú sí yín rí tí ẹ sì gbàdúrà kí Ọlọ́run mú wọn dẹ́kun rẹ̀ tí kò sì ṣe bẹ́ẹ̀, tí kò kàn ṣáà wá yé yín rárá? Kò kàn ṣáà yé yín ni. Èmi náà ti la ìyẹn kọjá rí nígbà tí bàbá mi ń fipá bá mi lò pọ̀. Mo gbàdúrà, mo sì tún gbàdúrà. Ọlọ́run ò yọ mí kúrò nínú rẹ̀, o kò yé mi rárá. Ṣùgbọ́n mo bojú wẹ̀yìn ní ìsìn, mo sì rí wípé kò yọ mí kúrò nínú rẹ̀, ṣùgbọ́n ó mú mi nípasẹ̀ rẹ̀. Ṣé mọ̀, Dáníẹ́lì ní láti wọnú ihò kìnìún lọ. Ṣùgbọ́n Ọlọ́run di ẹnu kìnìún náà. Sádraki, Méṣákì àti Àbẹ́dínígò lọ sí inú iná ìléru. Kì í sì ṣe pé wọ́n lọ sínú ẹnìkan o. Ṣùgbọ́n nígbà tí wọ́n wà níbẹ̀, tí wọ́n ń ṣe nǹkan tó tọ̀nà, iná ìléru náà tún gbóná sí i ní ìlọ́po méjì ju bí ó ṣe yẹ kó gbóná gangan lọ. Báyìí ìyẹn le gidi gan ni o. Nígbà tí ẹ bá ń ṣe nǹkan tí ẹ gbàgbọ́ wípé ó tọ̀nà lóòótọ́, tó jẹ́ wípé àwọn ìṣòro yín kàn wá burú sí i ni. Ṣé ìyẹn ti ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni rí? Ṣùgbọ́n báyìí mo bojú wẹ̀yìn, mo sì wòye pé bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ò yọ mí kúrò nínú rẹ̀, ó mú mi nípasẹ̀ rẹ̀. Ó sì sọ mí di ènìyàn gidi, ó ṣe nǹkan kan ní inú mi, ó ṣẹ̀dá irin sí inú ẹ̀mí mi. Okun àti ìpinnu tó jẹ́ wípé mi ò mọ ibi tí mi ò bá ti dé ní ibòmíràn. Nítorí náà, tí Ọlọ́run kò bá kó mi yọ, mo sì lè gbẹ́kẹ̀lé láti mú mi làájá. Kí n sì tún gbàgbọ́ wípé Ọlọ́run mọ nǹkan kan tí èmi kò mọ̀, àti wípé ó máa ṣe nǹkan kan tí ó máa jẹ́ nǹkan tó kọjá nǹkan tí mo lè gbàgbọ́ gidi. Ṣé ẹ rò wípé nígbà tí mò ń la nǹkan tí mò ń là kọjá gẹ́gẹ́ bí ọmọ kékeré wípé mo rò wípé màá dúró sí ibí yìí lónìí lórí pẹpẹ yìí tí màá sì máa sọ fáwọn ènìyàn káàkiri àgbáyé nǹkan tó ṣẹlẹ̀ sí mi àti bí wọ́n ṣe lè ṣẹ́gun ohunkóhun rárá? Ṣùgbọ́n mi ò lè sọ fún ẹnikẹ́ni wípé ká ní mi ò la ìyẹn kọjá ni. Mo fẹ́ sọ wípé mo lè sọ fún wọn o. Ṣùgbọ́n ṣé ẹ sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà ìsìn ló ń fò káàkiri níta níbẹ̀ yẹn tí mo sì ṣe mọ̀? Kì í ṣe gbogbo ẹ̀ ló máa ń sábà fẹ́ràn gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ, ṣùgbọ́n mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa kàn gbà wá láàyè kí á la nǹkan kan kọjá tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tí kò dára rárá àti rárá nítòótọ́. Nítorí pé Ó nílò ẹnìkan tí ó máa là á kọjá kó sì ṣẹ́gun rẹ̀. Kì í ṣe wípé ẹ ní láti la nǹkan burúkú kọjá láti ran àwọn ènìyàn lọ́wọ́ rárá o. Ṣùgbọ́n màá sọ fún yín, nígbà tí ẹnìkan bá ti la nǹkan kan tó le gidi kọjá, tí wọ́n sì jáde ní odidi pẹ̀lú ìlera tó péye, ayọ̀ àti inú dídùn. Báyìí àwọn ènìyàn máa sọ wípé bóyá ìrètí wà fún èmi náà. Torí náà, mi ò tí ì sọ eléyìí rí, ṣùgbọ́n nílùú California eléyìí jáde láti ẹnu mi nígbà tí mò ń wàásù apá kìíní ti ẹ̀kọ́ yìí. Ó sì tún ti ń ru jáde nínú mi lẹ́ẹ̀kan sí i. Ṣé kò mo gbàdúrà fún Ọlọ́run láti gbà mí là? Torí náà, ṣé ó dára sí i? Ṣé ó máa dára tí Ọlọ́run bá gbà mí ni? Tàbí tí ó bá sọ mí di olùgbanilà? Ó dáa báyìí, ẹ wò ó, màá sọ nǹkan kan fún yín, mi ò bá ti sá fún o. Ibí yìí sì ni ọ̀rọ̀ àṣàyàn ti wọnú rẹ̀. Mi ò bá ti sọ wípé gbàgbé eléyìí. Mi ò ní ṣe eléyìí ní ọ̀nà Ọlọ́run, mo máa ṣe ní ọ̀nà tèmi. Nǹkan tí ẹ ò sì fẹ́ ṣe nìyẹn. Ẹ tẹ́tí gbọ́ mi, ẹ jọ̀wọ́ ẹ má ṣe ìyẹn. Ọpọlọ ènìyàn máa ń ṣètò ọ̀nà rẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ darí ìgbésẹ̀ wa. Àmín. Iṣẹ́ wà fún wa láti ṣe. Ìgbésẹ̀ kan wà tí a máa gbé. Ojúṣe kan wà tí a máa ṣe. Ṣùgbọ́n ó ní láti ní ìtọ́sọ́nà àti ìmísí Ọlọ́run nínú rẹ̀. Kò kàn lè jẹ́ nǹkan tí mo máa ṣe láti gbẹ̀san lára rẹ nìyí. Nítorí pé Ọlọ́run ní ètò tó yàtọ̀. Nígbà tí mo bá fẹ́ mú yín kúrò nínú ayé mi, kí n sì má bá yín sọ̀rọ̀ mọ́ láéláé, kí inú mi sì máa dùn tí mo bá gbọ́ wípé ayé yín lọ báṣubàṣu àti pé ẹ ti wọ wàhálà. Mo lè ràn yín lọ́wọ́, ṣùgbọ́n mi ò ní ràn yín lọ́wọ́. Kí ni nǹkan tí ẹ ti ṣe fún mi rí? Ọ̀nà ènìyàn nìyẹn. Orí mi ò, ẹran ara nífẹ̀ẹ́ ìyẹn. Bẹ́ẹ̀ ni, mo sọ fún ẹ. Ṣùgbọ́n ìyẹn ò kí ń ṣe ọ̀nà Ọlọ́run o. Ṣé ẹ sì mọ nǹkan tí mo ti kọ́ lẹ́yìn 40 ọdún tí mo ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé mo lè kó nǹkan tí mo ti kọ́ lẹ́yìn 40 ọdún sí inú yín? Ṣé ẹ ti ṣe tán? Òun nìyí o. Ohunkóhun tí mi ò bá rò, Ọlọ́run ò ṣe àṣìṣe rí. Ẹ rí yẹn bí? Ọlọ́run kò ṣe àṣìṣe rí. Torí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa ń mú wa la ìṣòro líle tí kò yé wa kọjá nítorí pé ó ń ṣẹ̀dá nǹkan kan tí a ò lè láíláí gbàgbọ́ ni. Ṣùgbọ́n ẹ lè sá kúrò nínú rẹ̀, ẹ lè sá kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Mi ò nílò láti di ìyàwó tó nírẹ̀lẹ̀, mo sì lè jẹ́ obìnrin tí kò nítẹríba tí mo jẹ́ tẹ́lẹ̀. Ẹ gbogbo nǹkan tí mo lè rò nìyẹn o. Mi ò dáa rárá, mo burú jáì. Kò sọ́kùnrin kankan tó lè sọ nǹkan tí màá ṣe fún mi. Mi ò nílò rẹ. Háwù ṣe mọ̀. Lẹ́yìn náà mo bẹ̀rẹ̀ sí ní ka Bíbélì. Ha! Fi ọkọ tìrẹ gangan kó ara rẹ. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn sí Olúwa. Ọlọ́run rárá kì í ṣe ìyẹn o. Ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan náà rèé? Mo sì gbàgbọ́ wípé mò ń bá àwọn kan sọ̀rọ̀ lálẹ́ yìí. Nǹkan náà rèé. Mi ò nílò láti kọ́ kí n sì ṣe ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàlà mi ò dá lórí rẹ̀. Mi ò ní láti ṣe ìyẹn, ṣùgbọ́n mi ò bá má dúró síbí yìí lónìí ká ní mi ò ṣe ni. Torí náà, kí ni ẹ fẹ́ rí gbà nínú ayé? Mo rò pé ìbéèrè tó wà níwájú wa lálẹ́ yìí ni kí ni ẹ fẹ́ rí gbà nínú ayé? Ẹ ti béèrè nǹkan púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, ṣé ẹ fẹ́ tàbí ẹ ò fẹ́?
Bẹ́ẹ̀ ni báyìí kò dá àwọn díẹ̀ nínú yín lójú dáadáa. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run kí ẹ sì ṣe rere. Ṣíṣe rere túmọ̀ sí nǹkan méjì sí mi. Méjèèjì sì ni ó dára. Ẹlẹ́ẹ̀kínní, ẹ ṣe ohunkóhun rárá tí ẹ bá gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ kí ẹ ṣe pẹ̀lú gbogbo ipá yín. Ẹ ṣe ìyẹn. Bóyá ó jẹ́ nǹkan tí ẹ kà nínú Bíbélì tàbí nǹkan tí Ọlọ́run fi sí yín lọ́kàn. Bóyá ó jẹ́ ọ̀rọ̀ àkọsílẹ̀ tàbí ọ̀rọ̀ ìfiyèsí tàbí ọ̀rọ̀ àpèjúwe ọ̀rọ̀ tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn gangan. A ò jẹ́ pípé. A ní agídí, a ò kì í yára, ó máa ń gbà wá ní àkókò ṣùgbọ́n ẹ ṣáà tẹra mọ́ pẹ̀lú gbogbo ipá yín kí ẹ sì jẹ́ ẹni tó ní ìpinnu tó rinlẹ̀ láti ṣe nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ yín. Kí ẹ sì jẹ́ kó yé yín wípé Ọlọ́run ò lè láéláé sọ fún yín láti ṣe nǹkan kan tí kò bá fún yín ní agbára àti ipá láti ṣe é. Ibi tí Ọlọ́run bá darí ẹni lọ, ó máa ń ṣe ìpèsè fún un. Oore ọ̀fẹ́ rẹ̀ máa ń sábà tó fún wa. Nítorí náà, ṣíṣe rere túmọ̀ sí dídìde lójoojúmọ́ pẹ̀lú gbogbo ipá mi kí n sì ṣe nǹkan tí mo gbàgbọ́ wípé ó máa dùn mọ́ Ọlọ́run nínú. A ní láti gbé ayé wa láti mú inú Ọlọ́run dùn. Ẹlẹ́ẹ̀kejì, mo gbàgbọ́ wípé ṣíṣe rere túmọ̀ sí bí ó ṣe dún létí gan. Ẹ ṣe adúrú rere tí ẹ lè ṣe ní ibikíbi tí ẹ bá ti lè ṣe é, sí gbogbo ẹni tí ẹ lè ṣe é sí, ní iye ìgbà tí ẹ bá fi lè ṣe é. Nítorí pé agbára wà nínú kíkàn máa ṣe rere sí àwọn ènìyàn. Róòmù orí 12 ẹsẹ̀ 21 sọ wípé a máa ń fi ohun rere ṣẹ́gun burúkú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan sì rò pé ìyẹn jẹ́ ọ̀kan nínú àṣírí ìjọba Ọlọ́run tó wà ní ìpamọ́ jùlọ. Nǹkan ibi tí ẹnikẹ́ni ìbá àti ṣe sí yín, ọ̀nà tí ẹ fi lè borí rẹ̀ ní kí ẹ jáde síta kí ẹ sì ṣe nǹkan rere kan fún ẹlòmíràn. Ó sì máa ń ní agbára ní pàtàkì jùlọ tí ẹ bá ṣe nǹkan rere fún ẹni tó hùwà burúkú sí yín gangan. Báyìí ìyẹn jẹ́ ìpele mìíràn gédégédé. Ṣùgbọ́n Ọlọ́run tóbi. Mo sì rò wípé ó dára láti sọ̀rọ̀ nípa títóbi Ọlọ́run nítorí pé mo gbàgbọ́ wípé mo kàn ṣáà gbàgbọ́ wípé a nílò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ọlọ́wọ̀ àti ìrẹ̀lẹ̀ fún Ọlọ́run ni. Ṣé mo kàn lè sọ fún yín wípé Ọlọ́run ò kì í ṣe ọ̀rẹ́ yín? Kì í sì ṣe baba kérésì àgbáyé. Kì í ṣe òun ló máa fún yín ní gbogbo ìfẹ́ ọkàn yín tí ẹ kọ sílẹ̀. Mímọ́ ni Ọlọ́run. Olódodo sì ni. Ẹni tó tóbi jùlọ sì ni. Ìyẹn sì túmọ̀ sí wípé ní ọ̀nà tí ó fi máa tètè yé yín dáadáa wípé Ọlọ́run lè ṣe ohunkóhun tí ó bá fẹ́ ṣe. Ní àkókò tó bá fẹ́ ṣe é, níbikíbi tó bá ti fẹ́ ṣe é, kò sì sí ohun tí ó kan ẹnikẹ́ni. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní ìfẹ́ ọkàn àtòkè wá. A sì ní láti jẹ́ kó yé wa wípé kò sí ohun tó máa láéláé dènà tàbí pinwọ́ ìfẹ́ ọkàn àtòkè wá ti Ọlọ́run. Tí Ọlọ́run bá ti pa á láṣẹ tó sì ti sọ ọ́ gẹ́gẹ́ bí ibi tó ti sọ wípé a máa gé àwọn ẹni ibi mọ́lẹ̀. Ẹ lè kọ ọ́ sílẹ̀. Àwọn ẹni ibi, àwọn ènìyàn tí wọ́n máa ń fi ayé wọn hùwà burúkú sí àwọn ẹlòmíràn. Wọn ò ní mú jẹ títí láéláé o. Ọjọ́ ìdájọ́ ń bọ̀. Níbi tí ó sì ti sọ wípé ní ìkẹyìn àwọn oníwà tútù ló máa jogún ayé. Àṣẹ àtòkè wá ní ìyẹn láti ọ̀dọ̀ Ọlọ́run. Wípé tí ẹ bá ní ìforítì tí ẹ sì dúró ti Ọlọ́run, orí mi ò ní ìkẹyìn, gbogbo ẹ̀ máa jẹ́ ti yín. Hallelujah o. Gbogbo ẹ̀ la máa gbà. Àmín. Ṣùgbọ́n a ní láti gbé ayé ní àárín. Mo sì ń ṣe àwọn ìwàásù díẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn báyìí nípa bíborí gbígbé ayé láàárín. Nítorí pé ìyẹn ló ṣe pàtàkì ńbẹ̀. Ibẹ̀ sì ni ẹ ti nílò láti ní ìforítì. Ibẹ̀ sì ni ẹ ti ní láti rán ara yín létí wípé Ọlọ́run ní ètò, Ọlọ́run ní ètò tó dára. Màá sì kàn sọ nǹkan kan fún yín tí Ọlọ́run bá ní ètò fún yín. Àwọn èèyàn ìkà kan lè wà tí wọ́n máa bọ́ sójú ọ̀nà yín. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò sí ẹnikẹ́ni ju ẹ̀yin lọ tó lè dá ètò Ọlọ́run fún yín dúró.
Báyìí ẹ lè dá dúró tí ẹ bá fẹ́ o. Ṣé ẹ gbọ́ mi? Kò sí ẹnikẹ́ni ju ẹ̀yin lọ tó lè dá ètò Ọlọ́run fún yín dúró. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣí àwọn ilẹ̀kùn tí ẹnikẹ́ni kò lè ṣí fún yín. Ṣùgbọ́n ẹ tún jẹ́ kí ó yé yín wípé a ní ojúṣe kan láti ṣe nǹkan tí Ọlọ́run ní kí a ṣe. A ò kàn lè jókòó tẹtẹrẹ láì ṣe nǹkan kan ju gbígbàdúrà lọ. Tí a bá sì gbàdúrà, a ní láti tẹ̀lé ìtọ́sọ́nà Ọlọ́run. Ẹ ṣe nǹkan tí ẹ lè ṣe, ẹ ṣe nǹkan tí Ọlọ́run sọ fún yín kí ẹ ṣe, òun sì máa ṣe ìyókù. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.